Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
What kind of to calm down? He was the driver was calming them that they fought physically in the car. That they fought physically, physically, not mouth argument now, like this person said they had. He said, and Prime Boy was no more there when Mohbad hit on the side of the back SUV, SVC àbí kí lorúkọ mọ́tò yẹn, SUV nǹkan tó sọ nìyẹn. Ó ní wọ́n ní ring ńlá ló wọ̀ pé ó fi gbá window glass ẹ̀yìn yẹn. Ó ní and that glass sán. Ó ní the driver gan got upset pé ó dẹ̀ sọ pé kó má worry, òun á sanwó, òun á sanwó. And you know when you hear that, what does that mean? They were calming him down. He got back into the car, they were fighting pé wọ́n bẹ̀ sí máa yọ ẹ̀ṣẹ́ síra wọn nínú mọ́tò. That the driver was for the Uber, car hire ló pè, not driver taxi o. He said car hire. Torí kì í máa car hire ni ó pè. He said car hire. He didn't say taxi. Car hire. We heard a different story. We heard Mohbad was Prime Boy was who he was fighting. Prime Boy ní òun tiẹ̀ rẹ́ jẹ́ òun tiẹ̀ òun ọwọ́ òun ò tiẹ̀ kàn. There was no chance for that. He was even trying to plead with Mohbad. And it's because he wasn't taking side with the way Mohbad was shouting and talking, exposing some things. And people were there. He didn't want Mohbad to be talking anyhow, be doing that. He said that Mohbad should calm down, get home. And this for this reason, because he wasn't getting support for him, Mohbad told him to go and call Adura. On getting to Adura, Adura náà tún fún un náà pé ah ní mi kíní kan ó kọ̀ ṣọ̀nà òun. Òun dẹ̀ wò pé that's rude. Ó ní òun dẹ̀ padà òun fẹjọ́ sùn Mohbad. Ó ní while they were saying it, òun ti before he knew what was happening, Adura had come. And when Adura came, ah, Mohbad didn't say anything. He didn't even say about, talk about the complaint or anything. No. Mohbad just said, "Come along, come along." Because he had now come to report Adura. Then Mohbad continued again the fight with the wife. Òun dẹ̀ tún sọ pé no, pé ó rí Àdúrà sí kò bá sọ̀rọ̀, kò sọ pé bó ṣe ṣe sóhun, kó ó tún wá ó tún fẹ́ máa continue. Why tó ṣe calm down ní inú wá bí Mohbad sí òun, got angry towards him, came down from the car, ó tọ̀ ó dẹ̀ wá sí side, ó ṣí mọ́tò ní kò ń bọ́lẹ̀. The fact that he did not want to come down was saying, "Ah, my guy, G, my nigga, bí kinní kan, kò lè tó yìí, calm down na kinní kan." Ó ní Mohbad, ó ní that last tóun rí Mohbad nìyẹn. He even broke down in tears. Mi ní parọ́. He broke down. He broke down that how he wish he knew ó máa kú. How he wish maybe he would have followed him, maybe he would have stayed with him, he would have tried, you understand? He didn't say all that o. Èmi ni mo kàn bá ro. Those were the things that brought me tears o. When he was explaining, he broke down. His story is bad. He's spending that has comprehensive of it. All what they said in the car. Ìyẹn kàn tiẹ̀ sọ gbogbo ẹ̀ ni. Mo ti gbé sọ́kàn, mo ti gbé sórí. The best thing I will advise them is they should go to the police. They need to find who is culpable for us, who is going to spend life in imprisonment, and other things that need to be done. Mohbad said a lot and he has witnesses. Ó sọ̀rọ̀.
Mohbad said a lot and he has witnesses. Èmi náà sọ.
Ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Why tó fi ń jẹ́ kí justice yìí wá difficult fún wa? Why tí bàbá ṣe lọ sọ́dọ̀ ọlọ́pàá after 3 hours, tọ́lọ́pàá ní kó máa lọ, wọn ò ní fún wọn ní police report? Ọwọ́ wo lọ́wọ́ agbára tó ń lọ síwájú? Òun ló dífá fún Sam Larry tó ní all stations settled, wọ́n ti gbèsìn, case closed. Ah, mo fẹ́ mọ bí ọwọ́ agbára yẹn ṣe lè tóbi tó. Á ṣẹ̀sín. Alágbára téèyàn ò lè mú, Ọlọ́run á mú. Á ṣe ẹ̀sín. Ó ní Spending ló ní full comprehensive story lọ́wọ́. Why is Spending lying? Ó jẹ́ kó yé wa pé wọ́n send text message ti send Spending nínú prison. Kí náà fi dẹ́rù bà Spending? Ó ní text message yẹn le gan. Ó ní ó wà scary. Ta ló send text message sí Spending? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sọ̀rọ̀ gan. Mohbad said a lot.
Mohbad said a lot.
He said a lot. I can't say them. Ó ti pọ̀ jù. Ẹ jẹ́ ká máa tọ́jú àwọn ọmọ wa. The things these kids dey do is too much. But I heard, etí mi ti kún. Orí mi ti scatter. Ẹ̀rù ń bà mí. Mi ò tiẹ̀ rírú ẹ̀ rí.
Mi ì rírú ẹ̀ rí, ẹ̀rù ń bà mí.
He said, àìrìn wọjà láìrí ọgbókè ọ̀kẹ́rẹ́. In fact, I'm seeing too much. So, what I will advise, and I will still say it again, Wunmi, it is time you stand up, go to the police, take your lawyer. All these things that they have said, all these people.
Exactly. Nǹkan tí ìyá Mohbad tó ṣe ń dance to their tune yẹn. Mo máa play voice note ìyá Mohbad kan tó record fún mi gbà yẹn. Ìgbà tí interviewer yẹn sọ pé ìgbà tẹ débẹ̀ tẹ rí pọ́mọ yín ti kú, kí lè tẹ̀ lè bu àṣànà so kẹ pariwo lé lórí? Ó ní ẹ́ kí n pariwo lé lórí, kọ́ ń rán mi lọ síbi tó ń rán ọmọ mi lọ. Ṣe rántí pé ìyá Mohbad sọ bẹ́ẹ̀? Ó ní kí n pariwo lé lórí kọ́ rán. Nǹkan tí ìyá Mohbad ṣe ń dance to their tune nìyẹn. Ẹ dẹ̀ bá gbà pé ìyá Mohbad sọ statement kan. Ó ní mo ò tí ì dà ẹ́ o, ìwọ ló dà mí o. Ọ̀rọ̀ yẹn heavy gan. Màá play voice note ìyá Mohbad yẹn tá a bá gbélé tán sí kẹ́ gbọ́ statement yẹn. Ó ní kí n sọ̀rọ̀ kán pa mí bó ṣe pa ọmọ mi. Ẹ dẹ̀ má gbàgbé pé blogger Yamanegi sọ statement kan. Ó ní tẹ́lẹ̀ òun ń bú ìyá Mohbad, òun ń bú gbogbo wọn. Ah, ó ní ṣé wọn rí pé òun ò búyàn kankan mọ́ ń sìn.
Have as eyewitnesses. If they are lying, go and say it at the police station. If they are saying the truth, now tell this truth and the real story. Let everybody face each other. It is time we know the truth. Time is ticking. We want to know the whole truth. I do not think anything like autopsy is done, and there's a reason for that. In fact, Mohbad made mention of it. You see some things I heard, as if the boy knew he was going to die. He spoke too much in the car.
Ṣẹ́rí.
Ó sọ̀rọ̀ jù.
Ó ní Mohbad sọ̀rọ̀ jù nínú mọ́tò.
Mohbad, ó dà pé ó ti mọ̀ pé òun máa kú.
Ó dàbí Mohbad ti mọ̀ pé òun máa kú.
But he needed to live.
Ẹ rí pé ńjọ́ yẹn, ìgbà tó ń lọ sí outing yẹn, he was looking scared. Ó ń wò bí ẹ tare, ẹ̀rù ń bà á. Ó ti mọ̀ pé òun máa kú lálẹ́ ìjọ́ yẹn. Ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní Mohbad said a lot as if pé ó mọ̀ pé òun máa kú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
This story. And guess what? We would never have heard of what he said if I didn't speak to Spending and Co.
Ṣé ń gbọ́? Ó láwọn ò bá ti má gbọ́ nǹkan tí Mohbad sọ tí òun ò bá bá Spending sọ̀rọ̀. Spending, why are you lying? Spending, wà ló béèrè tó bẹ́ẹ̀.
Mo ń wo ṣe fún ẹ tó mo pé Naija ló wà. Spending, àwa tá a wà ń bíbà à gbé ẹ wá sílùú òyìnbó àti wà tẹ̀bí ẹ lọ bá àwọn lọ́ọ̀yà bàbá Mohbad. Nǹkan tó bá gbọ́, nǹkan tó bá rí, kò sọ. Message tán fi threaten ẹ, lọ fi wọ̀n wọ́n. Spending, to be forewarned is to be forearmed. Spending, a máa dúró tiẹ̀ wá kúrò nínú ìlú yẹn. Spending, you know a lot. Spending, ìtorí ẹ̀ ló ṣe ń parọ́. Mo mọ̀ pé Naija ló ń gbé. Ẹni tó dẹ̀ send message sí ẹ, ẹni tó send message sí ẹ, ọ̀nà dẹ́rùbà inú message yẹn ni ẹni yẹn. Blogger yìí sọ pé òun rí message yẹn, ẹ̀rù bà òun. Ó dẹ̀ tún ti sọ́nsìn, ó nínú òun dùn pé Spending tó ní comprehensive evidence lọ́wọ́ ó wà ńbẹ̀, pé tí ò bá ń ṣe Spending, kò sẹ́ni tó máa mọ nǹkan tó ṣẹlẹ̀. Spending, come out and say your truth. Gbogbo nǹkan tó ń sọ, irọ́ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
He spoke too much. If when later the truth start to unveil, you people will start to slap yourselves pé, eh? As if he knew he was going to die. Ó sọ̀rọ̀ jù. If you hear from those people, ó máa máa ké ni. Ó máa máa ké because àyà á já pé, was he really human? Ṣé èèyàn ni? Was it that guy, was he really a human being, or is an angel that came into the world to do some things and exited? And you wonder why, just for this guy's matter, we have been on it for months. He spoke many things in the car that is affecting those boys psychologically. Because as he died, now him they come dey realize that he was actually, even in his anger, he was passing messages to them. Even in his anger, he was passing messages.
Sorry, ẹ má bínú.
He was passing messages in the car. I don't think the man that owns the car hire even knows that the boy is dead. From the way they said it, I don't think they got in touch with him. Police did not do investigation, reach their side. Even all the people that are, what do they call them? Security, they didn't reach. They didn't even call Obi Cubana to Abi Cubana priest to come and do, we investigate it to that extent. As a matter of fact, can I shock you people? Let me put it aside.
Can I shock you?
They to an extent that there are some things that they want it covered up. There was a message sent to Spending. I have the
Ṣé ń gbọ́? There are many things they wanted to cover up. There are some message they sent to Spending. I have it with me. Ẹ máa gbọ́.
Message with me.
I have the message with me.
It's really a shame.
It's really a shame.
It is sad.
It is sad. Ta ló send the message?
Láì tí wá ìsinmi. Àárín ọ̀tá ló wà. Ẹ máa kíyèsára. Mothers, fathers, take care of your children. Ogun nílé ayé o. Take care of your children.
Only they Wanted to cover a lot of things up.
Before your children marry a son or a daughter, make sure you go into prayers.
Before your son marries a daughter.
The background of every home that your daughter or your son is.
This is this person that said she had evidence of the message that was sent to Spending. Now she's telling us she has no voice notes. Make it make sense. You have the evidence of the message. Nǹkan tó ṣẹlẹ̀ mo sọ fún yín yẹn. Ẹni tó jẹ́ main character nínú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ó pe gbogbo wọn pọ̀ ní Spending. Ìwọ sọ pé o sọ nǹkan kan. Ìwọ tó fún evidence, pa evidence yẹn mọ́lẹ̀. Èmi náà sọ, wọ́n lọ sẹ́kọ̀ọ́, wọ́n dé. Ó kọ́kọ́ sọ pé ò ṣe justice mọ́. Immediately ó bẹ̀rẹ̀ sí ní celebrate ẹni yẹn pẹ̀lú ìyàwó ẹ̀. Ó ní customer òun níyàwó ẹ̀. Kí ni ìyàwó ẹ̀ rà lọ́wọ́ ẹ̀ rí? Ó dẹ̀ mọ gbogbo eléyìí.
Ó dẹ̀ yín obstruct justice. Ó wá sọ pé èèyàn kan ló da justice rú. Make it make sense. Báwo làwọn èèyàn ṣe ń sùn lálẹ́ tí ẹ̀rí ọkàn wọn ò máa jẹ́ wọn? Báwo ni woman yìí ṣe ń sùn tó dẹ̀ mọ́ pé wọ́n ti sọ̀rọ̀ fún ẹ, gbogbo yín dẹ̀ panupọ̀, ẹ̀ dẹ̀ ní wọn sọ̀rọ̀? Ó ní ò ní evidence. Ìwọ ló sọ bíbá pé o ní evidence message tó ń send sí Spending, ipa àwọn kan try láti bo a lot mọ́lẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
About to go into. And many of us, our behavior online, it should be a criteria. I have seen some people, my kids can never marry their son or their daughter. This Mohbad's case have revealed a lot of people and people's background. Go and try and be praying about your children. Ibi tó bá máa gbẹ́sẹ̀ sí, ọkùnrin obìnrin o, ọkọ tó bá máa fẹ́ o, ìyàwó tó bá máa fẹ́ o, in-laws o, tó ọmọ ẹ̀ máa ní, ó ṣe pàtàkì. Mohbad spoke in the car as though he knew he was going to die. That's the way it's affecting those boys. If it's abroad, they would have started treating those boys psychologically. They will be taking care of them because his word is tormenting them. Ọkàn wọn ò balẹ̀. The guy is more than what we all think he is. The guy is more than what we all think he is. I don't think he's a human being. Wallahi, take it or you leave it. The woman that told Mama Mohbad pé ọmọ tó ń bọ̀, ọmọ ológo kan ni. It's not about the money. You remember his lifetime, nobody knew him. And he was so humble. How can somebody with that kind of humility die and turn the whole world all around? People are having so much, so much unrest until justice is served for that boy. The kings, ọkàn wọn ò ní balẹ̀.
Ṣé gbọ́? Until justice is served for that boy, the kings, àwọn ọba, ọkàn wọn ò ní balẹ̀. Ibi tí mo ti ń dúró kí n gbọ́ látàárọ̀ ni. Yèyé Yamaneg ló sọ pé until justice is served. Yèyé Yamaneg náà ló tún wá sọ pé ṣadẹ̀ ti rí justice. Ah! Ah! Ayé mà níkà o. Just because you are not getting it your way, just because you went to Nigeria, you had a round table dialogue. You came back, you first of all told us you are not interested in justice for Mohbad again. Later, you involve yourself, but you are avoiding that part that you said the kings, ọkàn wọn ò ní balẹ̀. Ṣé kí n tún rewind ẹ̀kẹ́ gbọ́? Ẹni sùúrù, ń bọ̀. Ń bọ̀.
Go into prayers.
Ẹ máa gbọ́, ń bọ̀.
Always check the background Every home that your daughter or your son is about to.
Ẹ fi earpiece sétí. Ẹ fi earpiece sétí kẹ́ lè gbọ́ dáadáa.
Many of us, our behavior online, it should be a criteria. I have seen some people, my kids can never marry their son or their daughter. This Mohbad's case have revealed a lot of people, People's background.
Ẹ máa gbọ́.
Go and try and be praying about your children. Ibi tó bá máa gbẹ́sẹ̀ sí, ọkùnrin obìnrin o, Ọkọ tó bá máa fẹ́ o, ìyàwó tó bá máa fẹ́ o, in-laws o, tó ọmọ ẹ̀ máa ní, ó ṣe pàtàkì.
Ẹ máa gbọ́ o.
Mohbad spoke in the car as though he knew he was going to die. That's the way it's affecting those boys. If it's abroad, they would have started treating those boys psychologically. They will be taking care of them because his word is tormenting them. Ọkàn wọn ò balẹ̀. The guy is more than what we all think he is. The guy is more than what we all think he is. I don't think he's a human being. Wallahi, take it or you leave it. The woman that told Mama Mohbad pé ọmọ tó ń bọ̀, ọmọ ológo kan ni.
It's not about the money. You remember his lifetime, nobody knew him. And he was so humble. How can somebody with that kind of humility die and turn the whole world all around? People are having so much, so much unrest until justice is served for that boy. The kings.
TikTok ti lọ, wọn ò ní gbọ́. Ẹ má bínú, máa tún play ṣe gbọ́. Mi tẹ̀wé pé TikTok ti hang. Ọkàn mi dẹ̀ sọ fún mi o, ipò lè jẹ́ táwa máa débẹ̀ ní TikTok máa hang wéré ní TikTok yìí ọlọ́. Ọkàn mi sọ fún mi pé ó lè jẹ́ táwa máa débi ìgbẹ́ yẹn. Màá tún rewind ẹ, má worry, I will rewind it, okay? Ẹ má worry. TikTok tún ti hang. Ẹ jẹ́ ká sáré gbọ́tọ̀, máa jẹ́ kí Daddy Best Caller yẹn pè wọlé. Ó ti fẹ́ débi the kings, ó ti dárúkọ the kings yẹn, but ẹ má worry. Ẹ dúró, ń bọ̀. Ẹ jẹ́ kí n, yeah. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká padà sí TikTok. Oh Jesus, wọ́n ti flag TikTok. Ẹ jẹ́ ká sáré padà lọ, ń bọ̀. Ẹ ní sùúrù, wọ́n ti flag TikTok. Ah, ibi tá a dẹ̀ nídìí náà wá flag yìí o. Ẹ ní sùúrù, ṣẹ gbọ́. Kí ni fóònù kí ni ẹ̀ tẹ̀ tí wá hang? Ẹ ní sùúrù, ṣẹ gbọ́. Wọ́n ti flag TikTok, wọ́n fẹ́ yẹ ká gbọ́ bẹ̀ yẹn. Sister Comfy, Sister Comfy, àti ẹ activate button yín o. Oh, kí ló ti ṣe lè invite it? Oh, kí ló ń ṣẹlẹ̀? Mo ń bọ̀ o, mo ń bọ̀, ẹ jọ̀ọ́ má bínú. Yeah, ń bọ̀. Ẹ jẹ́ ká tún lọ síbẹ̀. Ok. Ah. Àmì ìrẹ́lẹ̀ yìí o. Ìkòròdú High Court. DNA is a must. Ok, ṣé àná lélẹ́yìí ni? Ah, justice for Mohbad. Ṣé àná lélẹ́yìí ṣẹlẹ̀ ni? Ṣé gbogbo yín ti rí? Ah, bàbá máa ń fine sí kẹ. Bàbá Mohbad. Àwọn èèyàn bíi mẹ́ta kan tiẹ̀ ti sọ fún mi pé tí bàbá bá ti ṣe justice tán, àwọn fẹ́ gbé wọn lọ́kọ tán ni o. Bàbá Mohbad, ah ah. Bàbá wà flan gàgà gan. Bàbá wà flan gàgà gan. Ibo lélẹ̀ ti ṣẹlẹ̀ mí rí? Justice for Mohbad àti Ìkòròdú High Court. Bí bàbá ṣe di celebrity nìyẹn o. Official Ọlábẹ̀sì ló gbé kínní. Ẹ jẹ́ kí n save ẹ̀ kí n lè record ẹ̀. Ok, ẹ jẹ́ ká sáré lọ sí TikTok. Ok. Yeye, yeah, Judy, I will act on that. Sister V just sent it to me. I will act on it after the chat. Ṣé gbọ́? Yeah. Oh, we will get the justice. I can assure you that. It will take time. Because most of you, wọn ò fẹ́ jẹ́ ká rí justice yẹn. Wọn ò fẹ́ jẹ́ ká rí justice. I can assure you that. Wọn ò fẹ́ jẹ́ ká rí justice rárá rárá. Ẹ jẹ́ kí n sọ yẹn fún yín sìn. Kẹ́ fi yẹn sọ́wọ́ sí yín. They are blocking that justice. They are distracting that justice. Ìtorí ẹ̀ ló ṣe take Àṣànà ní time láti accept láti lọ ṣe DNA. Gbogbo DNA tactics yẹn, wọ́n ti strategize ẹ̀, wọ́n ti plan ẹ̀. Ìtorí ẹ̀ nínú wọn ṣe ń dùn. But ibi táwọn fojú sí, ọ̀nà wọn ò ní gbàbẹ̀ lágbára Ọlọ́run. Ṣé nǹkan tí mo sọ yìí? Tó bá ní agbára ni, tó bá ní nǹkan tó lè ṣe ni. Mo sọ fún yín pé lẹ́yìn tá a bá ṣe justice tán, I have a story to tell all of you. Kò sí nǹkan tó ti ṣe fẹ́mi tí mo jókòó yìí o. Mo kàn fẹ́ máa bọ́ta kí n máa dẹ́rù bá gbogbo yín lójoojúmọ́ ni. Èmi tí mo jókòó yìí, kò sí nǹkan tó ti ṣe fún mi kí n dákẹ́ justice. I am telling you authoritatively now. Tó bá jẹ́ pé ẹnìkan ṣe Ọlọ́run tó sọ pé I will be among those. Ọlọ́run tó sọ pé mo máa jẹ́ lára ìkan náà àwọn tó máa lead the justice for Mohbad yìí. Ọlọ́run ti rí. Ọlọ́run ní ẹni tá a fẹ́ la yàn.
Ẹ̀ńtayàn la ṣe lógo. Ọlọ́run ti rí ẹ rí pé mo dá sọ̀rọ̀ yìí sẹ́. 2 weeks later ni mo dá sọ̀rọ̀ justice. Bó bá jẹ́ pé àwọn tó mi condemn anybody o, bọ́ Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi èmi sí àárín wọn ni. Àbí nǹkan tí mo sọ yẹn? Mo ti sọ pé ní ò kì í ṣe ọjọ́ rọ̀ mí ní tí ì sọ̀rọ̀. It's a story on its own. Nǹkan tó ti fi ojú tèmi yìí rí lórí justice for Mohbad. Ojoojúmọ́ ló máa ń rò wípé àìtètè jí sáyé mi, inú ọ̀tá ń dùn. Mo jí sáyé tán, inú bí bàbá ńlá bàbá ńlá kù wọn. Èmi yìí personally, èmi ò lẹ́fídẹ́ǹsì pé Spending fún mi voice o, ṣùgbọ́n tó bá ní agbára ni wọ́n gbogbo ibi ló ń lọ ọwọ́ agbára sẹ́. Gbogbo ibi tí bàbá yẹn ń dé pátá, ojú ló ká wọn mọ́. Bàbá yẹn tó fẹ́ sùn jọ sí top petition, ó ní nǹkan tó fẹ́ lọ ṣe fún bẹ́ẹ̀. Wọ́n fẹ́ jẹ́ kó kọwọ́ bọ̀wé ni, kó sọ pé òun ò ní sọ báyìí, òun ò ní sọ báyìí mọ́. Ọlọ́run ló ní ká tètè pariwo síta, ojú ló ká wọn mọ́. Wo, ẹ jẹ́ ká gba justice tán. Bó bá jẹ́ pé mò ń pretend ni o, tó bá jẹ́ pé mo wá ń tàn yín ni o, àbí mo fi ń kérò jọ ni o, tá bá gba justice tán, àsọ mi ì fẹ́ sọ̀rọ̀ ni, kí má jẹ́ kẹ́ lose hope lórí justice. Àbí kò yé yín? Ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ tí màá wá sọ lẹ́yìn tá a bá gba justice. Ikú ò ní pa kankan nu yín. Ẹ jẹ́ ká máa gbọ́ bí tó ti sọ̀rọ̀ king yẹn lọ. Ẹ jẹ́ kí n sáré play kí TikTok tó tún lọ. Ẹ máa tap TikTok, ẹ̀yin lẹ́ ń jẹ́ ká ẹ máa gbọ́ o.
That's the way it's affecting those boys. If it's abroad, they would have started treating those boys psychologically. They will be taking care of them because his word is tormenting them. Ọkàn wọn ò balẹ̀. The guy is more than what we all think he is. The guy is more than what we all think he is. I don't think he's a human being. Wallahi, take it or you leave it. The woman that told Mama Mohbad pé ọmọ tó ń bọ̀, ọmọ ológo kan ni. It's not about the money. You remember his lifetime, nobody knew him. And he was so humble. How can somebody with that kind of humility die and turn the whole world all around? People are having so much, so much unrest until justice is served for that boy. The kings, ọkàn wọn ò ní balẹ̀. Governor Sanwó-Olú, ọkàn ò ní balẹ̀.
Ṣẹ́rí, the kings, until justice is served for that boy, the kings, ọkàn wọn ò ní balẹ̀. Governor Sanwó-Olú, ọkàn wọn ò ní balẹ̀. Kí la order? Kí ni Yèyé Yamanegi serve? Kí ló fa ti ọba ń bẹ̀? Ṣé lára nǹkan tó gbọ́ tí ò lè sọ ni ló ṣe sọ pé ọkàn king ò ní balẹ̀? Ta ló send text message sí Spending? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọn ò ní sùn kí orin yẹn kó sound. Bọ́lá Tinubu gan ní èyí tí wọ́n ń bá lọ ẹ̀, ó máa dìde. There's no time he will not answer. He will have to answer. Ta lọmọ yìí? Ẹ fún justice ẹ. Yes. Ó sọ àwọn ọ̀rọ̀ kan. There are some things he said in the car. That's why I want Wunmi herself to go with Spending and co kí wọ́n lọ sọ̀rọ̀ yìí, so that the people that need to go to jail, tí wọ́n máa fún ní life imprisonment, kí wọ́n tètè gbà ká nísinmi, because Mohbad is not ready to rest in peace until justice is served. That is his reason for coming to this world. Kò ní sùn, kò dẹ̀ ní fún everybody tó ti ń dá sọ́rọ̀ ẹ̀ yìí nísinmi until a rí báyìí pé ó fún justice is served. I won't say more than that to you people. If I tell you people, you are saying you can't sleep and I didn't even say anything. I only told you the story. If I tell you all what that boy said, he already, in fact, all that happened to him, he said it in the car and he was angry. He was shouting, he was fighting. And he said many things.
All the thing that is even happening now, there were some things that Spending said, bó ṣe sọ ni mo sọ fún yín, but there are still things that is worrisome. It's as if he knew he was going. As bẹ́ẹ̀ pé, he was after he said, I said, "Ah, but when he said this kind of thing, why didn't you call his father? Why didn't you call his father?" Prime Boy was just crying. Ìyẹn kàn sunkún ni. Ìyà ti jẹ́. The boy was just crying. Prime Boy. He broke. Ah! He broke. The nurse said, ó set òun up. She was mentioning name o. Ìyẹn ò kàn mí o. In fact, even they couldn't bail her today. Even Spending gan. Nǹkan ń ṣẹlẹ̀. Me, I won't.
Ó ní the nurse was also mentioning names. Ó ní ṣùgbọ́n yẹn ò kọ èmi. Ah, kí ló dé tí ò ń ṣe èmi ni mo gba investigation yìí ná? Ah, Ọlọ́run ti mọ̀ pé gbogbo Nàìjíríà máa dàrú náà ni ò ṣe jẹ́ kó wá sọ́dọ̀ mi. Kí ló dé tí ò ń ṣe èmi ni mo, ah, mo dẹ̀ bá ìyá Prime Boy sọ̀rọ̀ o. Kaná fún mi ní, ah, àti pé ìgbà yẹn mo kì í báyọ̀ sọ̀rọ̀ because mo rántí pé Westo ó try láti bá mi sọ̀rọ̀, mo ń gbé call àwọn èèyàn gbà yẹn. Instagram àti ń lọ, I'm not coming back. I might come back. Màá wá, màá padà wá Instagram, ẹ má worry because àyè ní nǹkan tá a fẹ́ sọ.
Put my mouth.
Ẹ má gbọ́.
But àwa ti gbọ́ ọ̀rọ̀, àti béèrè questions, àti mọ nǹkan púpọ̀. My own is that everybody a máa dé station, kí wọ́n kó gbogbo everybody lọ sí station.
Ṣé ń gbọ́?
The one that you have your lawyer, Wunmi is the one person I will tell, go to the station with your lawyer.
Tí ọwọ́ Àṣànà bá mọ́, kí ló dé tó ṣe ń tẹnu mọ́ pé Àṣànà lòun máa sọ fún pé kó gba station lọ, kó lọ report rẹ̀? Olórí burúkú Bella Shmurda, ẹlẹ́nu asín, ó dàbí àwọn tó ń kó gígẹdú nídó ní Adó. Olórí burúkú, ó ní kí Naira Marley gba station lọ, kó lọ report rẹ̀. Ẹ jọ, ta ló máa gba station lọ́sìn kó lọ report rẹ̀? Mo ń bọ̀, ẹ jẹ́ ká padà lọ sí Instagram. Mo ń bọ̀. Ó ní gba station lọ, kó lọ report rẹ̀. Ẹ jọ, ta ló jẹ́ kó lọ sí station sí? Ta ló jẹ́ kó lọ sí station? Ẹ sọ fún mi. Gbogbo wọn ló mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ń ṣe sọ̀rọ̀ nìyẹn. Initially wọn ò mọ̀. Àwọn tó dẹ̀ ń send message sí Spending, wọ́n send message sáwọn náà pé kàn stay away, kàn stay away. Ẹ tó sọ pé kí Naira Marley gba station lọ, kí ló dé tó tún wá padà tó dákẹ́ tí gbogbo wọn ṣe fàájì wọn lọ as if nothing happened? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ Instagram. Ẹ jẹ́ kí Instagram come up díẹ̀ sí, ká máa gbọ́ lọ. Màá wá pé Daddy Best Caller kọ́ ló ń jẹ́ kó máa wò wá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
All this story now that you people told them at inquest is different from what these three people that have been in custody, they are saying. So it is you people versus these people. Who is lying? Who is lying? Aside that, my question is, what made Mohbad say he wants to throw you people kúrò nínú mọ́tò, that the driver started saying, "Ah, ah, why do you people want to put me into trouble? Ṣé fẹ́ kó mi sí trouble? Why are you people doing this?" What is the thing that made Mohbad whining down that he wants to open the car on motion on Eko Bridge, Ebute Metta Bridge?
Exactly. Ibi tí mo ti sọ pé Yèyé Yamaneg kò wá, ó wà unprofessional nìyẹn. Ẹ rí pé ìjọ tí mò ń play voice ìyá Mohbad, mo sọ pé mo ò ní play àwọn nǹkan kan, pé mo ti kó fáwọn legal team. Ìgbà tó mọ̀ ẹ́ pò ní sọ gbogbo ọ̀rọ̀ yìí síta, o ti throw Spending under the bus, o ti throw everybody tó mọ̀ ń pa ọ̀rọ̀ tán sọ fún ẹ̀yin under the bus. Báwo lọ ṣe ní threatening wọn? Ẹ sọ fún mi, báwo lọ ṣe ní threatening wọn? Ò bá kúkú ti bẹ́ gbogbo ẹ̀ kó sọ síta, káwá wo bàbá ńlá bàbá ẹni tó máa threatening wọn. Bọ̀ ó ṣẹ́ ọ̀rọ̀ kù sínú, ó dẹ̀ ti dárúkọ wọn, ó ti jẹ́ kó mọ̀ ẹ́ pé Zooland ní Nàìjíríà, definitely they will threaten them. Ó tún sọ Fojú ẹ rí text message tó send sí wọn, ó tú wọn under the bus, ó wá sọ pé ẹ record. Gbogbo yín lè ń play game. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó ní òun fẹ́ sọ ìwọ àti Liam sínú bridge, sínú ìkíní. What happened? He mentioned it. He said some other things, many things. Those are the things you should go and tell them at the station. Go, because they have said them. A time will come, I will be talking about it, but not now. Until when this case.
Ṣé gbọ́, a time will come, I'll be talking about it, but not now. She made this video before she went to Nigeria. Immediately she came back from Nigeria, she was like this. If you really wanted justice, you will not tell your people not to contribute into the GoFundMe. If you really want justice, you will not say, "Ṣé ti gba justice." She made this video before she traveled to Nigeria. Immediately she traveled to Nigeria and she came back, everything changed. Mo máa sọ fún yín, kò sẹ́ni tí ò ní price. Kò sẹ́ni tí ò ní price tag. She did all this before she traveled to Nigeria. Ó dé láti Nigeria, ó dẹ̀ mess everything up. Even tẹ́ bá lọ comment nípa king yẹn sórí platform ẹ̀, ó máa gbé yín ṣépè ní. What are you doing? Don't comment here. I don't want this rubbish. If you don't have evidence, don't come and comment here. Mò ń sọ fún yín lẹ́ni, yẹyẹ yamanẹ́ǹgì tèmi mọ̀ yìí. Àti bọ́tà, àti gbéná jẹ sójú Spending. Àti gbéná jẹ sójú Spending pé Spending sẹ́, ó sọ fún mi. Spending dẹ̀ wojú wọn, ó sọ pé wọn ní fídíò. Spending, jẹ́ kó máa pọ̀ létí ẹ̀ ń sìn. Ó lóun ní àwọn evidence. Ó ní time ò tí ì tó tóun máa sọ̀rọ̀. Spending, jẹ́ kó pọ̀ létí ẹ, kó bá ń gbénu yín náà kẹ́ lọ kú pẹ̀lú ẹ̀. With or with this evidence, we will get that justice. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Is concluded. I'm scared.
I'm scared.
Go and tell them. Carry yourself. Get everybody ready. Let everybody go and say the truth. Say your truth. If they are lying, counter them. It's not Third Mainland. They said Ebute. That's what they told me. Ebute Metta Bridge. They didn't say Third Mainland. But don't come and add my own. Well, I didn't say that. They said Ebute Metta. Me, the boy said Ebute Metta. He didn't say Third Mainland. If he says Third Mainland, I will say Third Mainland. So you can't be the one telling me what to say.
Ṣé ti rí?
I'm referring to you.
So kò make ọ̀rọ̀ yìí up, ó tún confirm nǹkan tó sọ.
That wrote Third Mainland. He didn't say Third Mainland. It's Ebute Metta, at Ebute Metta Bridge.
Ebute.
Yes, Iyalaje courtroom. That was what Spending said. There was nothing like Baba said Third Mainland. He said the boy said third. When we got to third, he wanted to open the door on motion, and he said some things. Ìyẹn gbogbo àwọn ọ̀rọ̀ yẹn mò ń hold back.
Ṣé ń gbọ́?
Àwọn ọ̀rọ̀ yẹn ló lead sí pé ó wá fẹ́ ṣe action tó fẹ́ ṣe yẹn And many other things.
Ó fẹ́ ju ọmọ nù. Ó fẹ́ ju ọmọ nù.
Point yẹn tó seven, and in some of the things he said, it shows that he knew he was dying. Oh, there's in those words, he knew he was dying.
He knew he was dying.
Tágbàlagbà bá ń sọ̀rọ̀ yẹn sá sign yẹn na those things he said meant so heavy. Èbúté Èrò bridge ṣá, Èbúté Èrò, okay, Èbúté Èrò. Is there a bridge there? Gbémisọ́lá Ọdún sẹ Èbúté ṣá. They mention Èbúté. No, Èbúté bridge. Ah, it doesn't matter ṣá, ibi tí wọ́n sọ fún mi ni mo ti sọ yẹn. You people should please. It's not, it's bridge. It's they said bridge. Ebute hair. I don't know. It's bridge. Ebute Metta bridge. Hair. It's bridge. There, please, please. All that don't matter. Please. All that Ebute. All this is what I don't like. Nípa ẹ̀yin kan. Ẹ bá sọ̀rọ̀ kan, ẹ má bẹ̀ sí Ebute. What has that? What is knowing the bridge going? How is that going to help you people now? Èèyàn níwó níwó fẹ́ ṣe nǹkan níbi bó jẹ́ Third Mainland náà, bó jẹ́ anywhere. Why are you people Ebute Metta, Ebute? Is that the this is what I don't like about we Nigerians. We are going this way, we are talking about something important, ẹ máa bẹ̀ sí máa sọ the comedy.
What's about Èbúté Èrò, Èbúté Mẹ́ta, Èbúté, anything Èbúté, ṣá Èbúté. What matters is the bridge. And that is not even what matters. The problem is, why did he say he wants to throw the two of them out? Not Spending tó gbọ́mọ dání o. In fact, ó di ọmọ mú pé òun fẹ́ ṣe ni. Ó fẹ́ máa sọ̀rọ̀ tán ni, ó fẹ́ gba ọmọ, ó fẹ́ ṣe jù. Ẹ máa jẹ́, please, I don't want to talk too much. I want to talk too much, jàre.
Ṣé ń gbọ́?
I want to talk too much pé ìyá ni mí, I'm a mother. So ìwọ̀nba tí mo lè sọ nìyẹn. They should go and sort it out. My own is I want to know who is culpable. Wetin kpai Mohbad? Kẹ́niyẹn tètè wá máa lọ, bó jẹ́ ẹ̀yìn méjì, bó jẹ́ mẹ́ta ni, kẹ́ tètè wá lọ ṣẹ̀wọ̀n gbére. But I must let you people know, ọwọ́ ti kanwọ́, because that is the reason why politics is being played here.
Ṣé gbọ́?
Station settled, all stations settled, no case. Ibi tó ti jẹyọ, gbogbo yín máa máa rí láìpẹ́.
Ṣé ń gbọ́? Ọwọ́ ti kọwọ́. Ibẹ̀ ni all stations settled, no case to answer. Ó níbi tó ti jẹyọ, gbogbo wa máa rí láìpẹ́. Can you see this? All stations settled. Ẹ jẹ́ ká máa play ẹ lọ.
All stations settled, no case. It actually happened. But àgbà àgbà kì í yára yánu.
Ṣe gbọ́? Ó ní all stations settled tí Sam Larry sọ, ó ní it actually happened. Abájọ náà èmi náà sọ, Sam Larry ò tí ì bọ́ta látijọ́ ìwá sọ fún wa pé Mohbad kọ́ ni mò ń bá wí o. She said it now, she said it actually happened. Wọ́n dẹ̀ ń parọ́ pé bàbá ló ní kán lọ sí ọmọ, bàbá ló ní kán lọ sí ọmọ. Ọlọ́run á fìyà jẹ yín, Àṣànà àti wa àti gbogbo àwọn tẹ make kíní up, gbogbo nǹkan tójú bàbá Mohbad rí pátá. Ẹ pẹ́ láyé, ojú yẹn á rí bì. Ṣẹgbọ́? All stations settled, wọn ló ṣẹlẹ̀ lóòótọ́. Ẹ gbọ́, ah, Spending, wàá lóò béèrè tó bẹ́ẹ̀ láti ọ̀la lọ. Ekulí ẹ a máa gbé wá sórí internet, á drag ẹ̀mí ìyá á gbọ̀n. Spending, wàá sọ̀rọ̀. Mo ti sọ fún ẹ, tó bá ready, wàá wò ó. Tó bá jálẹ̀ ló fẹ́ fly kúrò ní Nàìjíríà, wọ́n á gbé kúrò mẹ́. Spending, èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ni, tó bá ti gba passport ẹ, wàá kúrò Nàìjíríà. Spending, on a condition pé you are ready to say your truth. Spending, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sọ̀rọ̀. All stations settled, no case. You remember that when they went to get documentation, death certificate for Mohbad at Lekki there, you know the place they went to. They were there for 3 good hours. I have asked the question here and I'm still asking again. Who called Sam Larry and told him that they were in the station? And should there be a death certificate given, that means they will have to put Mohbad's body in the mortuary. Or a death report, about what they call it, clinical report. And they told that man, "We are not giving you any reports." Hence the reason why they couldn't keep Mohbad in the mortuary.
Mortuary.
Then Sam Larry said, all station settled.
Settled.
No case.
No case to answer.
Who called Sam Larry? Who told Sam Larry about it?
Àṣànà ló pe Sam Larry.
They are aware. Sam Larry, you know what you did.
Sam Larry know what he did.
You are not the one that buy Mohbad.
Ṣé ń gbọ́?
But you know politics is in play here. And you know why. You know what Mohbad got himself involved in with you. You know why you were chasing Mohbad here and there. Wunmi, you
Ṣé rántí pé mo ti sọ̀rọ̀ yẹn? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
know why Mohbad was being chased up and down by Sam
Ṣé gbọ́? Ó ní Àṣànà mọ reason tí Sam Larry ṣe ń lé Mohbad kiri. Òun ló mú Àṣànà ìgbà tó lọ fún inquest tó bẹ̀rẹ̀ sí ní dárúkọ Naira Marley, Naira Marley.
Adájọ́ béèrè lọ́wọ́ ẹ̀, kí ló dé tó dárúkọ Sam Larry? Sam Larry lárí tó na Mohbad. Ṣé o mọ Sam Larry ni? Ó lóun ò mọ̀ rí. Meanwhile, Sam Larry said, and I quote, ó ní ẹ lọ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ gọ́mọ̀ ẹ̀ pé mo nífẹ̀ẹ́. Gbogbo yóò ní nísinmi. Tẹ́ bá ní ẹ máa mẹ́ni ọ̀la lẹ máa mú. Ojú wa ló máa rí justice yẹn. Mi ní fẹ́nikẹ́ni nínú yín ṣàwátì. Ń bọ̀, ẹ má bínú.
Ọjọ́ ọ̀rọ̀ tí tó.
Ah, ẹ dúró.
Sweet. No, Ebute Bridge. Ah, it doesn't matter. It don't. Why politics is being played here. Station settled. All stations settled. No case. Ibi tó ti jẹyọ, gbogbo yín máa máa rí láìpẹ́. All stations settled. No case. It actually happened. But àgbà àgbà kì í yára yánu sọ̀rọ̀. All stations settled. No case.
To answer.
You remember that when they went to get documentation, death certificate for Mohbad at Lekki there, you know the place they went to.
Bàbá yẹn dúró 3 hours. Wọn ò fún.
They were there for 3 good hours. I have asked the question here and I'm still asking again. Who called Sam Larry and told him that they were in the station? And should there be a death certificate given, that means they will have to put Mohbad's body in the mortuary. Or a death report, about what they call it, kini kan report.
Sam Larry, agbanipa of Africa.
And they told them, "We are not giving you any report."
Olóbùkún.
Hence the reason why in the mortuary.
Ó ṣojú bójú òwìwí. Àwọn apààyàn. Àwọn apọmọlẹ́kúnjayé alápàtà.
Sam Larry said, all station settled, no case. Who called Sam Larry? Who told Sam Larry about it? They are aware. Sam Larry, you know what you did. You are not the one that buy Mohbad, but you know, Politics is in play here.
Know what you did. Politics is in place.
And you know why?
TikTok tún ti lọ.
You know what Mohbad got himself involved in with you.
Into. So máa máa pe best caller ń sìn, iṣẹ́ ti gbọ́.
You know why you were chasing here and there. Wunmi, you know why Mohbad was being chased up and down by Sam Larry.
Fídíò yẹn ti tán. Mo máa pe best caller ń sìn. Yeah.
Ọjọ́ ọ̀rọ̀ tí tó.
Ọjọ́ rò tí tó. Ìjọ́ wo lọ́jọ́ ọ̀rọ̀ máa tó?
Those were part of the things Mohbad mentioned in the car. Ẹ wò. All stations settled, no case at all is a true life story.
Is a true life story.
But it is not time to spill it.
Only it is a true life story, but it is not time to say it.
Kó máa rókì.
Ó ní kó máa rókì lọ́kàn wọn.
Everybody tó lọ́wọ́ nínú ikú Mohbad. Àtàwọn tó filé ayé sú Mohbad.
Ó ní wọ́n fi ilé ayé sú.
Àtàwọn tó ń ṣe conspiracy so that we will not get justice for Mohbad. Kó máa rókì lọ́kàn gbogbo yín. Ìdájọ́ gbogbo wa ó kù sí dẹ̀dẹ̀. Ìdájọ́ gbogbo wa ó kù sí dẹ̀dẹ̀. I beg to take my leave, everybody. I've been able to summarize for you people what I learned from these people, okay, and heard from them. I've been able to summarize. All stations settled, no case.
Case to answer.
Again. Remember that word. All stations settled.
Settled. Ó ní kẹ́dìímú.
No case again. Try and think of it. How many people were with Mohbad, his corpse, at the police station when he was taken there? Darosha, Wunmi, Baba Mohbad, and the ambulance driver.
Darosha, Ashana àti bàbá. So who called Sam Larry?
Who was speaking to Sam And he said, all station settled, no case at all.
Sam Larry.
And they were forced to go and bury Mohbad.
They were forced.
Like a chicken.
They were forced to go and bury Mohbad.
I've I've not finished my scores with you. Ṣé ò ń gbọ́? You are the only one I have business with. Because I know the others, justice is going to fish them out. I'm still waiting for your sisters to tender you. I've already informed the people in the village, and three Ailala is ready for you. In Iperu, in Ilishan.
Ẹ̀wẹ̀n tó lóun ò kì í ṣépè, ó ní àìlálà mẹ́ta lòun ti tọ́jú fún Àṣànà. Ó ní àìlálà ní Pẹ̀rú, àìlálà ní Lìṣàn. Ẹ jẹ́ ká gbọ́ kẹta.
And you know the Remo.
Ànóde Rẹ́mọ.
If you can survive the three, which I doubt, I bet is the first one, you are down.
Ó ní Àṣànà ò lè survive ẹ̀.
Please come out. I just want you to just come out with what you have said about Mohbad and you are truthful with it. Just come out and say you are ready to go to Ailala. Just if I, you will only say if I have not been loyal with Mohbad and all what I said in that story that you wrote out for people.
Àṣànà ló ń bá wí yẹn o. So she knew that Ashana had not been loyal with Mohbad. And you are here last week telling me pé ó máa máa ṣépè fọmọ lọ́mọ, ó máa máa ṣépè fún Pápá Lolo, ó máa máa mo bímọ tèmi. Ah, this is a true definition of hypocrite. Hypocrite. Ìtorí ìjẹkújẹ. Ó wá ń ṣe, ó máa máa ṣépè fún Pápá Lolo, ó máa máa ṣe èpè kọ́ ni wọ́n ṣe yìí. Ó ní àìlála mẹ́ta ló máa lò fún Àṣànà. Ipò ntì tó bá bọ́ta tó bá sọ pé òun truly nǹkan tó sọ lóòótọ́ ló sọ ń pa Mohbad. Ó dẹ̀ bọ́ta ń jọ yẹn, ó ń ṣe holier than thou. Ọlọ́run ló mẹjọ dá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
If it is true, then they will take you back home. Your stomach will swell like this. I've already informed them. They said they are ready. In fact, I can do video. I can tell them to do live video. They have That are naturally, they say there.
Àṣànà ló ń bá wí yẹn o.
They are in those three places for you. They are ready. They call them Ailala. If our government can even start using that, there's no need for this, all this police station and all these people you are going to. Ailala is the best for this kind of
Ṣe gbọ́? Ó dẹ̀ sọ pé òun ò ń ṣépè fọmọ, òun ò ń ṣèkà.
Fight, follow Mohbad.
Ó ní Àṣànà máa lọ bá Mohbad, ìyẹn tẹ̀ ti di dandan.
All station settled.
Settled.
No case at all. There are some things happening politically that Mohbad, and that is why this politics is in play for him. It's a lot. Ó deep.
Ó deep.
Ó dàbọ̀ ẹ̀yin èèyàn.
Is a lot. Ó deep.
Àwọn tó mọ Mohbad, ó mọ gbogbo nǹkan tá à ń sọ yìí. Ó ti ṣẹlẹ̀. Mohbad dẹ̀ pariwo, ó sọ tó, ó sunkún tó, ó pariwo. Even that day, he was saying it in the car. They didn't know.
Kò sẹ́ni tó dá lóhùn. Ẹ notice njọ́ yẹn pé níjọ́ tó lọ ṣe show yẹn, he looked so sad. He was not happy. Somebody that loves what he does is going to sing, but and is where he did his youthful age. Ibẹ̀ ló dàgbà sí. Going back there alone should be happy, should be something of happiness for him. But he was so sad that day. Mo ń bọ̀, mo fẹ́ ẹ jẹ́ ká pé best caller kó bá wa dá sí. Tí best caller bá ti wá dá sí, màá wá gbé yín lọ síbi tí ìyá Mohbad ti sọ statement yẹn pé òun ò lè jẹ́ kó pa òun bó ṣe pa ọmọ òun. A máa lọ play ẹ̀. So ẹ̀hẹ́n, mo ń bọ̀ o, mo ń bọ̀. Ẹ rí i pé gbogbo nǹkan tí n bá sọ pé mo ní, I always quickly forward it to the legal team. She had that evidence. Immediately she went to Nigeria, she sold it, forgetting her conscience. And she came on live for last week Sunday. She was displaying tantrum, saying BJ ló da justice rú, àdàbí tí n bá fi jọ́ kan da justice rú. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, Gbogbo ẹ̀yin tẹ́ avert justice, Ọlọ́run àbí ẹ jẹ́ ká gbé best caller. O ní gbogbo eléyìí lọ́wọ́, o dẹ̀ dákẹ́, o dẹ̀ ń bá spending jà, o ní kọ́kọ́ balance fún ẹ, o ti tú wọn láṣìírí síta, nǹkan ńláńlá tó gbọ́ yẹn. If you truly for justice, so ó gba information yẹn, ó dẹ̀ lọ tà á fáwọn tó sọ̀rọ̀ ń pa wọn. Daddy ò gbé fóònù. Ah, daddy mi àdèmá so tán bá gbé fóònù yẹn, á jẹ́ pé wọn ò wò wá nìyẹn. Daddy ò gbé fóònù. Mo fẹ́ play ohùn ya Mohbad fún yín, kẹtù gbọ́ bí tó ti sọ̀rọ̀ yẹn. Mo ń bọ̀, kó má dàbí pé BJ ló ń parọ́. Ibi tó ti sọ pé ah, òun á jẹ́ kó pa òun bó ṣe pa ọmọ òun. Mo ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú. Yeah. Daddy ti pè.